إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهدئ الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، أدوقف ولو الله، أترى الصلاة فوانا محمد صلى الله عليه وسلم. أتما تسواج لري دان لك ولتنو القرآن الكريم، لتنو سورة الأنبياء، آية 41. أعوذ بالله من الشيطان الرجيم. ولقد استهزئ برسل من قبلك فحاق بالذين سخروا منهم ما كانوا به يستهزئون. قل من يكلوكم بالليل والنهار من الرحمن بل هم عن ذكر ربهم معرضون. أم لهم آلية تمنعهم من دوننا لا يستطيعون نصر أنفسهم ولا هم منا يصحبون. الله سبحانه وتعالى من صفوان أبوى محمد صلى الله عليه وسلم: ولقد استهزئ برسل من قبلك. Àwọn òjíṣẹ́ kan tí wọ́n ṣíwájú rẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam, àwọn èèyàn wọn, wọ́n fi wọ́n ṣe yẹ̀yẹ́, bẹ́ẹ̀ ni wọ́n sọ ìsọkúsọ nípa wọn. Fahaqa billadhina sakhiru minhum ma kanu bihi yastahzi'un. Àwọn tí wọ́n fi àwọn òjíṣẹ́ yìí ṣe yẹ̀yẹ́, tí wọ́n bú wọn, tán sọ̀sọ̀kúsọ nípa wọn, àti bọ̀tán burúkú òun ló padà wá jẹ́ títí wọn. Gẹ́gẹ́ bí a ṣe tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tí ó kọjá wípé ìfi àwọn òjíṣẹ́ Ọlọ́run Ọba ìfi wọ́n ṣe yẹ̀yẹ́, àbí ìfi òfin Ọlọ́run Ọba ṣe yẹ̀yẹ́, àbí àwọn tí wọ́n tiẹ̀ ń jíṣẹ́ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, àwọn nǹkan tí àwọn ànábì Ọlọ́run Ọba tí wọ́n fi kalẹ̀, àwọn tí wọ́n ń jíṣẹ́ wọn, ìfún wọ́n ṣe ẹ̀yẹ́ ò kìí ṣe nǹkan tuntun. Ọlọ́run Ọba ọba alékiọlá ó sọ fún anábọ̀wá Muhammad sallallahu alayhi wa sallam, ó ní latubuwalunna fi amwalikum wa anfusikum wa latasma'unna min alladhina utul kitaba min qablikum wa min alladhina ashraku adhan kathira. Ọlọ́run ní ẹ̀yin mùsùlùmí, àádán yín wò níbi àwọn dúkìá yín, látara wípé a lè ní kí mi parun bẹ́ẹ̀, a lè ní kẹ́ ṣàfẹ́kù mi bẹ́ẹ̀, bákan náà a lè ní kẹ́ ná nínú dúkìá tó pàtàkì tẹ́ bàbàrà kẹ́ múnú ẹ̀ kẹ́ ná. Bọ́lọ́wọ́ bó ṣe sọ pé káyọ̀ zàkà owó wa, gẹ́gẹ́ báwọn ìyá jẹ́ ṣe máa ń sọ, wọ́n á ní irun mú ni owó kò ṣe é fàtú. Ọlọ́run Ọba dánwà wò ipé múnú dúkìá yìí náà, ara àdánwò náà ni, àbí kí nǹkan kan ṣẹlẹ̀ sí àwọn nǹkan tá a kójọ ń gbà mí. Wa anfusikum, bákan náà dán yín wò ní ara yín nípasẹ̀ wípé ó ṣeé ṣe Tó ṣe pé ẹ ní láti fi ẹ̀mí yín láti lè fi ṣe sacrifice fún ọ̀nà Ọlọ́wọ́ Ọba subhanahu wa ta'ala. Òun ló fà tó fi jẹ́ pé ìjagun sójú ọ̀nà Ọlọ́wọ́ Ọba nǹkan tó ń bẹ lára Ìsìláàmù ni, ṣùgbọ́n ní ẹ̀kọ́ títí ẹ̀. Bó jẹ́ pé a ní àwọn tí wọ́n jẹ́ ọmọ ogun fúlù, ìgbà tó gún bá wọ̀lú, àwọn náà ni wọ́n ti síta tí wọ́n lọ jà lẹ́ni tó ń dìfẹ́ǹdì ìlú. Tó bá ṣe pé ìlú Ìsìláàmù náà ni, àwọn ọmọ ogun yìí, àwọn náà fi ẹ̀mí wọn, wọ́n fi dìfẹ́ǹdì ìlú Islam, wọ́n fi dìfẹ́ǹdì Islam. Arapọ́lọ́wọ́ bá ń dán wọn wò pẹ̀lú ẹ̀mí wọn náà nìyẹn. Bẹ́ẹ̀ ni gbà mí lójú ogun yìí, ẹlòmí ó gbọgbẹ́, ẹlòmí ó jẹ́ pé Ọlọ́wọ́ bá látàrẹ. Ọlọ́wọ́ bá ní latubuwalunna fi amwalikum wa anfusikum. Ìyẹn nìkan kọ́, Ọlọ́wọ́ bá ní wala tasma'unna minal ladhina utul kitaba min qablikum wa minal ladhina ashraku. Ọlọ́ni àwọn ta fún tíra síwájú yín tó ṣe pé wọ́n dúró ti tíra ta fún wọn, in tí òjíṣẹ́ wọn tó mú wá fún wọn, wọ́n gún rí kúrò ń bẹ́. Ọlọ́ni ẹ̀ẹ́gbọ́ tí wọ́n máa sọ̀sọ̀kúsọ nípa yín. Wa minal ladhina ashraku, kò ń ṣàwọn nìkan, àwọn tí wọ́n jẹ́ olùṣẹbọ náà, ẹ̀ẹ́gbọ́ tí wọ́n sọ̀sọ̀kúsọ ń pa yín. Ọlọ́wọ́n bá ní wa in tasbiru, ṣùgbọ́n tẹ́ bá ṣe sùúrù nígbàtà bá fàdánwò kàn yín nínú dúkìá yín ni, afàdánwò kàn yín nínú ọmọ yín ni, afàdánwò kàn yín nínú ẹ̀mí yín ni, ẹgbọ́ ìgbọ́kúgbọ́ àbí ìsọkúsọ tó ṣe pé wọ́n ń sọ ń pa yín, bóyá àwọn ta fún tíra ṣíwájú yín ni wọ́n ń sọ ni, àbí àwọn tó jẹ́ olùṣẹbọ ni wọ́n ń sọ, tí wọ́n ń sọ̀sọkúsọ ń pọ̀ ọ̀rọ̀ Ọlọ́run Ọba. Ọlọ́run Ọba ni wọ́n tasbiru, tẹ́ bá ṣe sùúrù, wa tattaqu, tẹ́ dẹ̀ ń tẹ̀lé ọ̀nà páyà bí mo ṣe ní ẹ máa tọ́lẹ̀ ń tọ́. Ọlọ́run Ọba ní fa inna dhalika min azmil umur. Eléyìí òun ni tá ń pè ní determination. Èèyàn wá determined láti jẹ́ mùsùlùmí nù. Ẹni tó wá determined láti jẹ́ mùsùlùmí yóò ti dì í mẹ́rù rẹ̀ pé òun ó ra dánwò láyé, níbi dúkìá, níbi ẹ̀mí, òun ó ra dánwò. Ẹ̀sìn tó ń lóun ṣe, àwọn èèyàn ó máa bó òun, ó sọ̀sọ̀kúsọ ń pa òun. Ó wá kúkó máa wo wípé òun ò fẹ́ nǹkan táwọn èèyàn ó máa sọ tí ó máa takò òun, torí náà òun ò fẹ́ ṣe Islam. Ó kúkó máa wo wípé òun ò fẹ́ rádánwò láyé, torí náà òun wá tó pé ọ̀rọ̀ òun gbogbo ó máa jáyọ̀ gbogbo gbà níjoojúmọ́, kò sí àdánwò. Ẹni tó bá fi lè mú irú rò rí báyìí, irú èèyàn bí ó ṣe tán àti ṣe Islam. Torí pé n tí Ọlọ́mọ bá jẹ́ ká mọ̀ nínú àyà tó pọ̀, òun náà ni pé òun ó dán wa wò gẹ́gẹ́ bí àwọn kata ti síwájú. So kéèyàn kan máa sọ fún wa yí pé wá ṣẹ̀sìn tó ṣe pé tó bá ti ń ṣe òun ní rádánwò kankan. Àkọ́kọ́ ni pé kò sí ẹ̀sìn náà, irọ́ ni ẹni yẹn ń pa. Ẹ̀kejì òun náà ni pé ẹni tó bá fi lè ṣe ẹ̀sìn ní yàtọ̀ sí ẹ̀sìn Islam, Ọlọ́ni wa man yabtaghi ghayra al-islam dinan falan yuqbala minhu wa huwa fil akhirati minal khasirin. Ẹni tó bá tún wọ́ ẹ̀sìn ní yàtọ̀ fún Islam, Ọlọ́run láà nígbà lọ́wọ́ ẹ̀. Tó bá di jọ́ ń gbéǹde alkiyama, yóò máa bẹnu àwọn ẹni òfò ni. Ọlọ́run ọba ń sọ rú àwọn àyà báyìí láti lè fi ọkàn Anábì Muhammad sallallahu alaihi wasallam balẹ̀. Ẹ adánwò nípa ọmọ ni, adánwò nípa dúkìá ni, má jẹ́ kí ẹ kó gúnrí ẹ kúrò láti dúó lórí ẹ̀sìn tí a gbé ẹ sí. Má jẹ́ kí ó jẹ́ ní tí ó hàn náà rẹ láti máa sin lọ́wọ́n ọba. Dúró ṣinṣin lórí nǹkan tá a gbélé ẹ lọ́wọ́, torí wípé ìwọ kọ́ ni ní àkọ́kọ́. Walaqad istuhziya bi rusulin min qablik, wọ́n ti fa àwọn òjíṣẹ́ kan síwájú rẹ̀ ṣe yẹ̀yẹ́. Fahaqa billadhina sakhiru minhum ma kanu bi yastahzi'un. Àwọn tán fi wọ́n ṣe yẹ̀yẹ́ àti bọ̀tán burúkú ló padà wá jẹ́ títí wọn. Irú àyà báyìí ó ń fi ẹ̀mí anábọ̀wá Muhammad sallallahu alaihi wasallam ó fi ń balẹ̀, ó dẹ̀ ń fi ẹ̀mí gbogbo mùsùlùmí balẹ̀, àfẹ́ni tó ṣe pé kò bá mọ tí ń ṣe lókù. Ọlọ́wọ́ bá ní kul man yakla'ukum bil-layli wan-nahari minar Rahman. Ọlọ́ni bèrè lọ́wọ́ wọn, ẹ̀yin tẹ́ ń fi mí ṣe ẹ̀yẹ, tẹ́ ń sọ̀sọ̀kúsọ ń pa mi, tẹ́ ń bú ọlọ́wọ́ bá subhanahu wa ta'ala, bèrè lọ́wọ́ pé ta lẹni tí ó dáàbò bo yín lóru ni àbí lọ́sàn-án tọ́lọ́ bá fẹ́ fìyà jẹ yín, ta lẹni tó lè dáàbò bo yín? Àwọn òòṣà tẹ́ ń ké pé wọn lè dáàbò bo yín bí ọlọ́wọ́ ọba. Àwọn òòṣà tẹ́ ń ké pé wọn ní ìrànlọ́wọ́ kan tán lè ṣe fún yín.
Ọlọ́ni bèèrè lọ́wọ́ wọn, man yaklaukum bil-layl, tàlẹni tí ó dáàbò bò yín lóru, wan nahar, àti lọ́sàn, minar Rahman, níbi ìyẹ́ Ọlọ́run ọba nígbà tí àná bá dé. Balhum an dhikri rabbihim mu'ridun. Èyí tí wọ́n gbàrán tí Ọlọ́run ọba tó dá wọn, wọn gúnrí kúrò bẹ́ẹ̀ ni. So ló jẹ́ pé tá a bá ti rí ẹni tí ó ń tán ṣe wáàsí fún, àbí tán ka ọ̀rọ̀ Ọlọ́run ọba fún, tó ń gbá dànù, tó ń fìfẹ́ ẹnu rẹ̀ gbá dànù, àbó ń fi àṣà lú gbá dànù, eléyìí quality tí ó dá ni. That is attribute tí ó dá ni kí èèyàn jẹ́ni tí ó máa gúnrí kúrò bí ọ̀rọ̀ Ọlọ́run ọba. Torí pé Ọlọ́run ọba subhanahu wa ta'ala ìròyìn yìí àwọn kèfèrí ló fi ròyìn. Ó ní balhum an dhikri rabbihim, ìrántí Ọlọ́run ọba wọn tí ó mú wá fún wọn, mu'ridun, wọn gúnrí kúrò ń bẹ́. Ìgbà tí yẹn bá rí àwọn nǹkan tó jẹ́ ìrántí Ọlọ́run ọba àbí àwọn àmì Ọlọ́run ọba, ó yẹ kí èèyàn mọ juwọ́lẹ̀ fún ni. Gẹ́gẹ́ bí n ta kà sẹ́yìn, Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó ní wa ka'ayyi min ayatin fi samawati wa fil ardi. Ọlọ́run ní àmọye àmì àwọ Ọlọ́run ọba, ṣé èyí tí wọ́n rí sánmà ni àbí ìtàn rí lórí rẹ̀, yamuruna àléhà, tí wọ́n rí tán gba rẹ̀ kọjá, tó ṣe pé wọ́n rí àbí wọ́n gba rẹ̀ kọjá, ṣùgbọ́n wọ́n máa nà àmúridún, wọ́n gún rí kúrò mẹ́ náà ni. Èyí tí wọ́n gbà fọ́lọ́wọ́n bá, wọ́n tún máa ṣe ìmúrara nínú àánú wọn ni. Bẹ́ẹ̀ ni wọ́n máa ṣorí kúnkún lórí àánú wọn. Eléyìí ó kì í ṣe quality mùsùlùmí. Nínú àyà mi, Ọlọ́wọ́n bá ní walladhina kafaru amma unziru muridun. Ọlọ́wọ́n ní àwọn kèfèrí, wọ́n máa ń gúnrí kúrò níbi tán fi ń ṣe wáàsí fún wọn ni. Wọ́n máa ń gúnrí kúrò níbi nǹkan tán fi ń ṣèkìlọ̀ ìyà Ọlọ́wọ́n ọba fún wọn ni. Ṣùgbọ́n tí ìyà Ọlọ́wọ́n ọba dé, kò sẹ́ni tó lè dáàbò bo wọn. Ní òru ló dé ní àbí lọ́sàn, kò sí nǹkan kan tó lè dáàbò bò wọn bí ìyà Ọlọ́wọ́n ọba. Onílàákàyè èèyàn òun lẹni tí ó juwọ́ ju sẹ́ẹ̀lẹ̀ fún òfin Ọlọ́wọ́n ọba, torí pé ọba tó dáa ni, ọba tó ní kápá lórí rẹ̀, ọba tó lè gbẹ̀mí rẹ̀ nígbà tó bá ń bẹ nínú èròǹgbà rẹ̀ láti gbà. Ìgbà tó bá dẹ̀ fẹ́ gbẹ̀mí rẹ̀, kò sí èèyàn kankan, bẹ́ẹ̀ ni kò sálùjẹ̀nù kan, kò sí agbára kan tó lè ní kí eléyìí má jẹ́ ṣíṣe. Ọlọ́run ní àwọn kèfèrí wọ̀nyí, wọ́n ń gúnrí kúrò níbi ìrántí Ọlọ́run ọba Arrahman. Am lahum aliyatun tamna'uhu min dunina. Ọlọ́run ní ṣé wọ́n ní àwọn nǹkan míì tí wọ́n ń ṣe, tí wọ́n ń ké pè, tí wọ́n ń ṣe jọ́sìn fún, tamna'uhu min dunina, tó ṣe pé òun ni ó protect wọn níbi ìyàwó Ọlọ́run ọba. Ọlọ́run ọba ní la yastati'una nasra anfusihim. Àwọn nǹkan tí wọ́n láwọn ń ké pè lóòṣà wọn yẹ, àwọn nǹkan yẹn ò lè ràn ara wọn lọ́wọ́. Wala hum minna yushabun. Bákan náà, wọn lè jẹni tó ṣe wípé yóò rí ìdáàbòbò àbí ìkúnilọ́wọ́ kan látọ̀dọ̀ àwọn Ọlọ́run ọba. Bal matta'na ha'ula'i wa aba'ahum. Ọlọ́run ìrẹ̀ ànábì wọ mọ́ mi kan. Àwọn tó ń ṣe wáàsí fún tí wọ́n gúnrí tí wọ́n gbọ́rọ̀ rẹ̀, Ọlọ́run ọba ní àwọn Ọlọ́run ọba adé ayé sí wọn, a fún wọn ní nǹkan gbádùn ayé. Wa aba'ahum, àtàwọn bàbá wọn, hatta tala alayhimul umur, títí tí ọjọ́ fi pẹ́, tí àsìkò fi lọ, tẹ́ni wọ́n fi gùn. Wọ́n wá ń rò wípé inú gbádùn táwọn ò máa gbé lọ náà lélẹ̀, bí nǹkan ṣe máa rí fáwọn lọ nìyí. So ló fi jẹ́ pé aláìmọ̀kan àtẹni tí ọpọlọ rẹ̀ pé yóò máa gbàtàn jẹ́ pẹ̀lú orí Ọlọ́wọ́n ọba tó ń yínú ẹ̀. Bẹ́ẹ̀ ni nǹkan tí ó gbọ́dọ̀ rinlẹ̀ nínú ọkàn gbogbo ẹni tó bá pè rẹ̀ ní mùsùlùmí, ó ní pé àwọn yòdò yìí ní ayé yìí, Ọlọ́wọ́ bá fi ń ṣàdánwò fáwọn èèyàn ni. Ẹ mo kọ́lé, mo ra mọ́tò, ẹ mo nílé, mo nílé, èyí ò túmọ̀ sí pé ẹni Ọlọ́wọ́ bá lẹ́ni yẹn. Jíjẹ múmú dẹ̀ nira fún mi kò túmọ̀ sí pé ọ̀tọ̀ Ọlọ́wọ́ bá ní mí. Ìkíní kejì ẹ̀, àdánwò látọ̀dọ̀ Ọlọ́wọ́ ọba ni tí Ọlọ́wọ́ ọba fi dé eléyìí wò, tó dẹ̀ fi dé eléyìí wò. Ṣùgbọ́n ká wo wípé tí n bá ti lówó láyé, ó túmọ̀ sí wípé èmi náà ni màá rí bí gbé gbà tó bá dé jọ́ ń gbé ní alkiyama. Ẹni tí ó dẹ̀ lówó láyé, Ó túmọ̀ sí pé ọ̀rọ̀ rẹ̀ ó burú wájú Ọlọ́run Ọba. Kálà, kò rí bẹ́ẹ̀. Ó lè jẹni tí ò rí jẹ, tí ò rí wọ̀, tá a ṣe pé aṣọ ń yamá lára, òun lẹni Ọlọ́run Ọba. Ó lè jẹni tó ṣe wípé ó ń wẹ̀ nínú ọlá, tó ṣe pé oríṣiríṣi lé ló kọjọ́, òun ni ọ̀tọ̀ Ọlọ́run Ọba. Ṣùgbọ́n gbà mí, Ọlọ́run Ọba subhanahu wa ta'ala a ní kí ẹlòmíì orí orí ayé kójọ, at the same time lára àwọn tí ó tún mọ́ líìdì tó bá jọ ń gbé alkiyama ni. Abẹ́lọ́wọ́ Ọba subhanahu wa ta'ala kí ó kàwà kúnnú wọn. Ṣùgbọ́n káwò yí pé tá a bá ti rí orí ayé kójọ, ó túmọ̀ sí pàwà lẹ́ni Ọlọ́run Ọba. Eléyìí aya al-Qur'ani tó takò ó pọ̀ jantirẹrẹ. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ anábíwá Muhammad sallallahu alaihi wa sallam tó takò eléyìí ó pọ̀ jantirẹrẹ. Sọlọ́wọ́ Ọba subhanahu wa ta'ala ní adẹ ọ̀rọ̀ ọlá ìgbádùn adẹ́ sí àwọn wọ̀nyí, wà á bá ahum, àtàwọn bàbá wọn tán síwájú wọn, hatta tọ́lá alimul umur, títí ọjọ́ fi lọ tí ẹ̀mí wọ́n gùn. Afala yarawna anna na'ti al-arda nanqusuha min atrafiha. Ọlọ́run ní wọn ṣòye ní káwòye sí bí àwọn Ọlọ́run Ọba bá ṣe ń dí ilẹ̀kù min atrafiha, ní gbogbo ẹgbẹ̀ẹ̀gbẹ́ rẹ̀. Afahumul ghalibun. Ọlọ́run ní ṣán rò pé ìṣe táwọn ń ṣe yìí, àwọn làwọn ó borí? Kò ń ṣàwọn ni ó borí. Ọlọ́run Ọba ni ó borí. Àwọn ọmọ ogun Ọlọ́run Ọba ni ó borí. Ọlọ́run Ọba ni ó borí. Àwọn ọmọ ogun Ọlọ́run Ọba ni ó borí. Tán bá wo àwùjọ wọn, kan wo àwọn èèyàn tí wọ́n jẹ́rú títí wọn, tí wọ́n ń sọrú tán ń sọ tẹ́lẹ̀, àwọn náà dàmọ́ wọ́n ti lọ. Fìràáùnù dà? Ó ti lọ. Tá a bá wo nútàn, èèyàn kan bẹ tán pè ní Fìràáùnù, ó jọlá, ó jẹ gbogbo ẹ̀. Kí ló padà kankun sínú sọ̀rọ̀ rẹ̀? Gbọ́lọ̀rọ̀ ẹ padà já sí? Ó padà tẹ̀rí sínú omi náà ni. Bẹ́ẹ̀ náà ni Kọ́rùn, gbólóhùn náà wá, kí ló jẹ́ àti bọ̀tán rẹ̀? Òun náà padà parẹ́ náà ni, nípasẹ̀ pé kí ni? Ilẹ̀ gbé mi. Tá a bá ní ká wo àsìkò tá a wà yìí, àwọn tí wọ́n pera wọn lóríṣiríṣi nǹkan, àwọn tó ṣe pé ọ̀rọ̀ Ọlọ́wọ́ bá wọn kàákún, tí wọ́n ń jẹjẹkújẹ nínú ayé, tí wọ́n ń gbádùn bó ṣe wù wọ́n, àárí Gaddafi, àárí Saddam Hussein àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn náà dàmọ́ lónìí, wọ́n ti lọ. Ọlọ́wọ́ bá subhanahu wa ta'ala ní ìgbádùn la kàn fún wọn àtàwọn bàbá wọn títí tí ọjọ́ fi pẹ́, tásìkò fi lọ. Àwọn lọ gbàtàn jẹ ipe àwọn náà làwọn ó mọ gbádùn lọ. Ọlọ́run ní tábà ṣe làákàyè ni, afala yarawna anna na'ti al-arda nanqusuha min atrafiha. Wọ́n rí pé àwọn Ọlọ́run Ọba à ń mú àwọn èèyàn kúrò lórí ilẹ̀, à ń mú wọn díẹ̀díẹ̀. Àwọn èèyàn tí wọ́n jẹ́ àwọn tọ́ọ̀gì, àwọn èèyàn jẹ́gánjẹ́gán, à ń mú wọn kúrò lórí ilẹ̀. Afahumul ghalibun. Àwọn tí wọ́n ń sọ eléyìí ń pa rẹ̀, tí wọ́n ń sọ̀sọ̀kúsọ, tí wọ́n ń bú ẹ tán fi ẹ́ ṣe ẹ̀yẹ, ṣáàrò pé àwọn làwọn ó borí ni? Rárá, wọn lè borí. Ọlọ́wọ́n bó padà palẹ̀ mọ́ títí wọn náà bó pẹ́ bóyá. Ló fi jẹ́ wípé agbọ̀rọ̀ jura wálẹ̀ fún Ọlọ́wọ́n Ọba subhanahu wa ta'ala. Agbọ̀rọ̀ jẹ́ni tó ṣe wípé yóò máa ṣorí kunkun tó bá di bí ọ̀rọ̀ Ọlọ́wọ́n Ọba, ká juwọ́ ju sẹ́ẹ̀lẹ̀ fún Ọlọ́wọ́n Ọba. Àwọn tí wọ́n ṣorí kunkun, tí wọ́n takò ọ̀rọ̀ Ọlọ́wọ́n Ọba lọ́jọ́ sídà, gbogbo ọ̀nà ni wọ́n ti lọ. Kul innama unzirukum bil wahyi. Ọlọ́ni rẹ̀ Muhammad, sọ fún wọn yí pé ìtẹ́mi fi ń ṣèkìlọ̀ fún yín, òun náà ni wáyé Ọlọ́run Ọba. Wáyé tí Ọlọ́run Ọba rán sí mi, kò ń ṣe ọ̀rọ̀ mi, bẹ́ẹ̀ ni kò ń ṣe ọpọlọ mi mo fi ń bá yín sọ̀rọ̀. Ntí Ọlọ́run Ọba tó dá mi, tó dá yín, tó fi ránṣẹ́ sí mi ni mò ń sọ fún yín, òun mo fi ń ṣèkìlọ̀ ọ̀yà fún yín. Wala yasma'u summu du'a idha ma yunzarun. Ọlọ́run Ọba ní ṣùgbọ́n àwọn tí wọ́n bá jẹ́ adití, Ọlọ́run ni wọ́n lè gbọ́ ìpèpè, wá sí ò lè wúlò fún wọn, idha ma yunzarun, nígbà tán bá ń ṣe ìkìlọ̀ ọ̀yà fún wọn. Ọlọ́run Ọba fi lé ìrìnlẹ̀. Òun ló fi jẹ́ pé quality yẹn gidi, òun ni ẹni tó bá ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run Ọba tí ẹ̀mí rẹ̀ tó máa ń balẹ̀. Ẹni tó ṣe yí pé tí wọ́n bá fi ọ̀rọ̀ Ọlọ́run Ọba ṣe wá sí fún, ọkàn rẹ̀ ó balẹ̀ lórí ẹ̀, yóò dẹ̀ gbìyànjú àti mọ́lù. Quality gidi nu. Ṣùgbọ́n tá a bá ti rẹ́ni tó ṣe wípé wọ́n ń fi ọ̀rọ̀ Ọlọ́run Ọba ṣe wá sí fún, tá fi ń pàkíyèsí rẹ̀, tó ṣe rí kúkú, tó ní rárá, òun ò ní gbà, àfi kóun ṣe ìfẹ́ inú òun, eléyìí àmì burúkú ni, kò ń ṣe àmì àwọn ẹni Ọlọ́run Ọba. Torí bí Ọlọ́run Ọba ní wàlá yasma'u summu du'a Àwọn adití èèyàn, wọ́n lè mọ gbọ́rọ̀, ṣùgbọ́n wọn gbọ́rọ̀ bó ṣe yẹ kán gbọ́rọ̀. Ọlọ́wọ́n ọba ní wáàsí tí wọ́n bá ṣe fún wọn, wọn ní gbọ́. Idha ma yunzarun, nígbà tí wọ́n bá ń ṣe ìkìlọ̀ ọ̀yà fún wọn. Ọlọ́wọ́n ọba subhanahu wa ta'ala ó ní walladhina kafaru amma unziru muridun. Àwọn tí wọ́n jẹ́ kèfèrí, ìtàn fi ń ṣe wáàsí fún wọn, tán fi ń ṣe ìkìlọ̀ ọ̀yà fún wọn, wọ́n gúnrí kúrú bẹ́ẹ̀ ni, wọ́n ní gbọ́. Anabi Nuhu alayhi salatu salam, gẹ́gẹ́ bí tàti gbogbo wa náà mọ́, ọlọ́mọba subhanahu wa ta'ala jí ká mọ̀ wípé nǹkan bí 950 years ló lò láàrin àwọn èèyàn rẹ̀ lẹ́ni tó ń ṣe wáàsí fún wọn. Ṣùgbọ́n kí ni nǹkan tí wọ́n ṣe? Ó ní wa inni kullama da'awtuhum, gbogbo àti bá ń pè wọn, litaghfira lahum, nítorí kan lè bá ara foríjì rí Ọlọ́run ọba, ja'alu asabi'ahum fi adhanihim, ọmọ níka wọn, wọn ó ti bọnú etí wọn. Ja'alu asabi'ahum fi adhanihim wastaghshaw thiyabahum, wọ́n tún wá mú aṣọ wọn, ó dà borí wọn. Wa asarru wastakbaru istikbara, wọ́n ó ṣorí kunkun, wọ́n ó dẹ̀ gbẹ́rù gbọ́n rí, wọ́n ó ṣe kọ́ńkọ́ tíyẹn sí ọ̀rọ̀ Ọlọ́run ọba. Wọ́n fẹ́ gbọ́, wọ́n ń gbọ́rọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n ń gbọ́ yẹn kò wúlò fún wọn. Bí ìgbà tó ṣe wípé èèyàn kan dami sẹ́yìn pẹ́pẹ́yẹ ni, kò wúlò fún wọn. Eléyìí ìròyìn burúkú tọ́lọ́wọ́n bá fi ròyìn wọn ni nípa wípé wọn fẹ́ gbọ́ ọ̀rọ̀ àwọn ànábì wọn. Kò ń ṣe ànábì Muhammad sallallahu alaihi wasallam nìkan. Ìgbà tí yẹn bá ń bá wa sọ̀rọ̀ tá ń ti ọwọ́ bọnú etí wa, ìtumọ̀ ẹni pé kí ni? Afẹ́ yẹpẹrẹ ni, afẹ́ yẹyẹ rẹ̀ ni, mọ́ bá mi sùn kankan. Kò ń ṣe pé ó tọwọ́ betí nìkan, ó tún wá mú aṣọ, ó tún dà borí. Ó túmọ̀ sí pé mọ́ lọ́mọ́lọ́. Tó yẹ ló ń jẹ́ pé kò sí àwọn ànábì kanú àwọn ànábì Ọlọ́run ọba, àfi káwọn èèyàn yẹpẹrẹ wọn, kán sọ̀sọ̀kúsọ pa wọn, kán fi wọ́n ṣe yẹyẹ. Eléyìí wọ́n ṣe fún ànábì Nuhu alayhi salatu wasalam, Ànábì Ibrahim alayhi salatu wasalam, ànábì Musa, Ànábì Isa, gbogbo àwọn ànábì Ọlọ́run ọba tó ṣe pé wọ́n ń pe àwọn èèyàn tí wọ́n ń ṣèkìlọ̀ ọ̀yà fún wọn, làwọn èèyàn wọ́n ń fi wọ́n ṣe yẹ̀yẹ́. Àwọn tí Ọlọ́run ọba ṣàánú nínú wọn nìkan náà ni wọ́n tẹ́tí gbọ́. So tànàbí Muhammad sallallahu alaihi wasallam ò kì í ṣe nǹkan tuntun lọ́lọ́run bá fi ń sọ fún ipa pé títí ẹni pé kó bá wọn sọ̀rọ̀, wọ́n bu ẹ, wọ́n sọ̀sọ́kúsọ ń pẹ́, wọ́n fi ẹ ṣe yẹ̀yẹ́. Ṣùgbọ́n jẹ́ ká mọ̀ wípé ntọ́lọ́wọ́n ọba fi rán ẹ ló fi ń jíṣẹ́ fún wọn. Kò sí ọ̀rọ̀ títí ẹ ń bẹ́, kò ń ṣe pé ìfẹ́ inú rẹ ló fi ń bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n mọ̀ náà kò sí bó ṣe lè ṣe gbìyànjú tó. Wàlá yasma'u summu du'a idha ma yunzarun. Àwọn adití wọn ní gbọ́ nǹkan tó ṣe wípé o bá ń sọ fún wọn nígbà tó bá ń ṣèkìlọ̀ ọ̀yà fún wọn. Wọn ló fà tó fi jẹ́ pé Ọlọ́wọ́n bá jẹ́ ká mọ̀ ní al-Qur'an al-Karim, ó ní walaqad dhara'na li jahannama kathiran minal jinni wal insi lahum qulubun la yafqahuna biha. Ọlọ́ni na jahannama ta dá àdá fún pọ́pọ́sì kan ni, àdá fún àwọn èèyàn kan, kathiran. Walaqad dhara'na li jahannama kathiran. Ọlọ́ni àdá fún jahannama èyí tó pọ̀ nínú minal jinni wal ins, nínú àwọn àlùjẹ̀nú àti èèyàn láfẹ́ dùsùn na jahannama yẹn. Àwọn owó wá ní ọlọ́wọ́n bá ní lahum qulubun la yafqahuna biha. Wọ́n ní ọkàn, ṣùgbọ́n ọkàn wọn la yafqahuna biha, wọ́n fi gbọ́ òdodo yé. Walahum a'yunun la yubsiruna biha. Wọ́n ní ojú, ṣùgbọ́n ojú wọn fi rí òdodo. Wọ́n rí náà, ṣùgbọ́n wọ́n rí òdodo. Walahum adhanun, wọ́n ní etí, la yasma'una biha, ṣùgbọ́n wọ́n fi gbọ́ òdodo náà. Gbàtọ́lọ́wọ́ bó sọ̀rọ̀ rú àwọn èèyàn báyìí, ó ní ulaika kal an'am. Ọlọ́run nírú àwọn èèyàn bẹ́ẹ̀ àbírú àwọn àlùjànnú bẹ́ẹ̀, Ọlọ́run ní kò sí yàtọ̀ láàrin àwọn àti àwọn an'am, àwọn màlúù, ẹran, kò sí yàtọ̀ láàrin wọn. Ọlọ́run ní balhum adall. Ọlọ́run ní àpọ́nlé ni kí n máa fi wọ́n wé màlúù àtẹran, wọ́n sọnù jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run bá ní ulaika humul ghafilun. Àwọn èèyàn tó ti fọ́nú fọ́ra nìyẹn. So ẹni tó ń ṣe wáàsí, ó gbọ́dọ̀ rin lẹ́nu ọkàn títí ẹ gẹ́gẹ́ fún rẹ̀ pé bóun ṣe lè pariwo tó kó ń fẹ́ fún kó ń sọ gbogbo ẹ̀, àwọn kan sì máa yín músòun náà ni pé kí ló ń sọ. Kó má jẹ́ kí yẹn jẹ́ nǹkan tí ó jẹ́ kóun ju wáàsí ṣíṣe lẹ̀, àbí tóun ó fi wá dami lu wáàsí tó ń ṣe, tóun ó ya mi lù ú ipe kó ń sọ nǹkan táwọn èèyàn fẹ́ gbọ́. Rárá, títí ò kí ń ṣe àkọ́kọ́. Àwọn tó dáwọn ànábì ọlọ́wọ́n ọba tán mọ wáàsí ṣe gan-an, tọ́lọ́wọ́n bá dídì ránṣẹ́, wọ́n ṣe wáàsí, àwọn èèyàn ń dọwọ́ betí. Wọ́n ṣe wáàsí, àwọn èèyàn ń daṣọ borí. Wọ́n ṣe wáàsí, àwọn èèyàn ń bú wọn.
Ṣèbí wáàsí lànà Muhammad sallallahu alaihi wasallam ló ṣe láyé fi pé majnun. Wáàsí ló ṣe náà fi pé ní sahir, wọ́n ní wéèrè ní òpìdán ni ẹ má lísìn sí. Wáàsí ló ṣe làwọn èèyàn fi sọ sọkúsọ ń parí. So kò ń ṣe nǹkan tuntun. Bẹ́ẹ̀ lẹni tó pẹ̀rẹ̀ ní mùsùlùmí tó ń juwọ́lẹ̀ fún òdodo kò gbọ́rọ̀ torí táwọn èèyàn ó sọ kó lóun ó ju ọ̀rọ̀ ọlọ́wọ́n balẹ̀. Alkur'an òun náà ni tí ó jẹ fásilù láàárín wa. Kí lọ alkur'an sọ? Àfẹ́ tó bá lóun ò ṣe Islam lókù tó bá di èmi tèmi mi ò ṣe Islam o. Ṣùgbọ́n mo fẹ́ ṣe Islam. Islam tó fẹ́ ṣe oní guide. Òun náà ni alkur'an àti àlàyé anábíwa Muhammad sallallahu alaihi wa sallam. So bó ṣe wá wà nú alkur'an náà láàṣẹ máa sọ, láàṣẹ tẹ̀lé, láàṣẹ máa lò ó. Ṣùgbọ́n ọlọ́wọ́ bá jẹ́ ká nẹ́bí Muhammad sallallahu alaihi wasallam kó mọ̀, ó ní wàlá yasma'u summu du'a idha ma yunzarun. Àwọn adití wọn ní gbọ́n tó bá ń sọ fún wọn o nígbà tó bá ń ṣe ìkìlọ̀ ọ̀yà fún wọn. Ọlọ́wọ́ bá subhanahu wa ta'ala ó ní àwọn ọlọ́wọ́ bá láṣẹ ja'alna ala kulubin akinnatan wa ja'alna ala kulubin akinnatan an yafqahuha wa fi adhanihim waqran. Ọlọ́run ní a fi èdídí sínú ọkàn wọn kán má gbọ́yé. Bákan náà etí wọn náà àti lẹ nǹkan mọ́ tí wọ́n fi ní gbọ́. Ọ̀rọ̀ tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́wọ́n bá wọn nífẹ̀ẹ́ gbọ́. Ẹlòmíì tẹ bá ṣe wáàsí fún, tẹ sọ̀rọ̀ ọlọ́wọ́n bá fún, yóò bínú, yóò dá sí rọ́ọ̀fù ni. Ṣùgbọ́n the same person tẹ bá sọ àwọn àṣà fún, àwọn àgbélẹ̀rọ táwọn bàbá gbé kalẹ̀, yóò mọ̀ gbà. Ìfà ó lè tún mọ̀ jà lórí yẹn náà pé báwọn bàbá wa ṣe ń ṣe é nì, báwọn bàbá wa ṣe ń ṣe é nì, yóò mọ̀ jà lórí yẹn. Ṣùgbọ́n ọ̀rọ̀ ọlọ́wọ́n ọba kò lè tara bó tilẹ̀ wù kó mọ fún. Bó ti ẹ̀jẹ̀ pé tá a bá tara fún ọ̀rọ̀ ọlọ́wọ́n ọba náà, ó gbọ́dọ̀ jẹ́ bọ́lọ́wọ́n ọba ṣe fẹ́ ká tara fọ́rọ̀ rẹ̀. Ṣùgbọ́n kò tiẹ̀ ní tara rárá. Ṣùgbọ́n èèyàn kan ó tako àṣà kan àbó tako in tí wọ́n jọ àgírí lé lórí kan, yóò dá sí rọ́ọ̀fù, yóò bínú gbígbà tí ẹnìyẹn ṣe ọlọ́wọ́n ọba tó dáa ni ó ṣe tírítì ẹ̀. Ṣùgbọ́n ọlọ́wọ́n ọba subhanahu wa ta'ala ó ní wàlá ìmàsátùm nafhatu min àdábì rabbika. Ọlọ́ni tí àfẹ́ sí ìyẹ ọlọ́wọ́n ọba tó bá wá ṣẹlẹ̀ sí wọn, lẹ́kúlún, ọlọ́ni wo máa pariwo, yá waylana, a òfo wa o, ègbé wa o, ó máa ṣe fún wa, inna kunna zalimin. Àjẹ́ alábòsí ń gbà tá ń bẹ láyé, a bá ti tẹ̀lé bó ṣe ká tẹ̀lé. Lọ́nà ọba subhanahu wa ta'ala ló fi ní wọ́n máa sọ wípé kí ni, law kunna nasma'u, tó bá ṣe pé à ń gbọ́ ní gbígbọ́ tí ó wúlò fún wa ni, àwọn náà kí àbábá tiẹ̀ ṣe làákàyè, ma kunna fi hasabi sa'ir, àbá ti wọná lónìí. Ọlọ́ni fa'atarafu bi dhanbihim, wọ́n máa jẹ́wọ́ ya wọn, fasuhqan li ashabi sa'ir. Ọlọ́ni ìgbéjìnà sí ìké èmi ọlọ́wọ́n ọba, ìgbéjìnà sí àánú èmi ọlọ́wọ́n ọba fún àwọn ọmọ náà lẹ́yìn ìgbà tí kíni tí wà sí àwọ̀ ọlọ́wọ́n ọba tó ti dé wá bá wọn, tí wọ́n kọtí ikún sí, tí wọ́n ṣorí kunkun tán láwọn ni onílàákàyè, àwọn làwọn mọ̀wé, àwọn làwọn mọ̀ gbogbo ẹ̀. Ọlọ́run ní kò ń ṣe àsìkò tí wọ́n mọ kábàámọ̀ lélẹ́yìí, torí pé kíni wáàsí wá bá wọn ńgbà tí wọ́n ń bẹ láyé. So gbogbo eléyìí àwọn nǹkan tá a fi máa mọ̀ ni òfin ọlọ́wọ́n ọba, òfin tó rí lẹ̀ ni. Ọlọ́wọ́n ọba sọ fún anábọ̀wá Muhammad sallallahu alaihi wa sallam, ọlọ́wọ́n ọba ní thumma ja'alnaka ala shari'ati minal amri. Ọlọ́run ní a ti gbé ẹ lórí ṣẹ̀ríà kan. Ṣẹ̀ríà ní èdè lárúbá òun náà níbi táwọn èèyàn ti mú mi. Shari'ati minal amri, a ti gbé ẹ lórí ìlànà kan, fattabi'a, ìlànà yẹn ni ó tẹ̀lé o. Wala tattabi àwa alladhina la ya'lamun. Ọlọ́ni ìfẹ́ ẹnu tí àwọn tí wọ́n nímọ̀ tán láwọn nímọ̀, àwọn ìfẹ́ ẹnu tí wọ́n kójọ, ọlọ́ni má tẹ̀lé o. Innahum lan yughnu anka minallahi shay'a. Tó bá tẹ̀lé ìfẹ́ ẹnu yẹn, wọ́n lè rìn ẹ́ lọ́wọ́ níbi ìyọ́ Ọlọ́run ọba, wọ́n lè dáàbò bo ẹ́. Innahum lan yughnu anka minallahi shay'an wa inna adh-dhalimina ba'duhum awliya ba'd. Ọlọ́ni àwọn alábòsí, ọlọ́ni wọ́n mọ ara wọn lọ́wọ́ ni lórí àbòsí tí wọ́n ń ṣe. Gbélé yóò ṣe máa mú tó takùtọ̀ Ọlọ́run wá, eléyìí ní ó máa mú tó takùtọ̀ Ọlọ́run wá. Ọlọ́ni wallahu waliyul muttaqin. Ṣùgbọ́n àwọn olùpáyọ̀ Ọlọ́run ọba tí wọ́n dúró déédéé, Ọlọ́run ọba ní ọ̀gá títí wọn. Ọlọ́run ọba subhanahu wa ta'ala òun ni wàlíyù títí wọn. Ṣùgbọ́n àwọn zọlímùn àwòlíyáwù títí wọn, àwọn náà ni àwọn ara wọn. Wọ́n jọ máa jòkó ṣe mítìnì láti takò òfin Ọlọ́run ọba. So ló jẹ́ pé gẹ́gẹ́ bí mùsùlùmí agbọ́rọ̀ farabalẹ̀ karùnún dáadáa. Nǹkan àbànújẹ́ Tó ṣe wípé yẹ kí mùsùlùmí máa banújẹ́ lórí, òun náà ni réètì tó ṣe wípé àwa tá a pera wa mùsùlùmí lónìí tá a fi ń ran àwọn tí wọ́n jẹ́ kèfèrí lọ́wọ́ lórí máa fi ọ̀rọ̀ ẹ̀sìn ṣe yẹ̀yẹ́. Eléyìí nǹkan tó ṣe wípé ó ń ba nínú jẹ́ púpọ̀ ni. Ọ̀gọ̀rọ̀ mùsùlùmí lónìí lẹ́ẹ̀rí tí ó máa takò fi ẹ̀sìn, yóò máa dìfẹ́ǹdì nǹkan tí àwọn kèfèrí tí wọ́n gbé kalẹ̀, àwọn òfin tí wọ́n gbé kalẹ̀ tọ́mọ̀ kó takòtò Ọlọ́wọ́n Ọba subhanahu wa ta'ala. A sọ fún wa lọ́sẹ̀ tó kọjá, ogún pínpín ìtọ́lọ́wọ́n bá ti yanjú ní al-Qur'an al-Karim. Ọlọ́wọ́n bá sọ in clear terms ìpele zakari mislo adil unsaye, ọkùnrin yóò máa gba méjì tí obìnrin bá gbà nù ogún. Suratu Nisa, àyà tó clear ní àyà yìí. Ṣùgbọ́n bó mo ṣe fẹ́ pera mi ní mùsùlùmí, mo wá jí obìnrin lápèjúwe, mo wá ń gbá àyà yẹn dànù nítorí yòdò yìí di ayé tí mo fẹ́ jẹ. Ògùn tó ṣe pé wọ́n lè pín mi kán pín déédé, mo fẹ́ kán pín lọ́gbọ́ọgbá, kó ṣe pé kí n má rí lò. Ọlọ́run ọba tó pín ó lè mú mi kúrò lórí rẹ̀ tí mi ò ní rí lò. Mo lè gbá tán kí n ná báṣubàṣu tó ṣe pé gbogbo àtán, ṣùgbọ́n tí mo ṣe máa lọ jábọ̀ fún Ọlọ́run ọba. Ọlọ́run bó máa bèè lọ́wọ́ rẹ̀ igbe rẹ̀, lágbájá ọmọ lágbájá, kí ló tó fi gba nǹkan tí ò yẹ kó gbà? Kí ni tá mọ̀ fún Ọlọ́run ọba ní excuse ní à ní ẹ ń táwọn èèyàn wa, àwọn bàbá wa wọ́n ṣe ń pín láwùjọ títí wa nìyẹn, àṣà títí wa òun náà ní ká pín bẹ́ẹ̀. Ṣé excuse nìyẹn níwájú Ọlọ́run ọba tó dá wa? Ṣùgbọ́n nísìnyí ẹ rí ọ̀gọ̀rọ̀ mùsùlùmí tó ṣe pé òun gan ni yes, injustice nìyẹn náà. Báwo ni wọ́n ṣe fún obìnrin ní ìdajì tán bá fún ọkùnrin? Ìyẹn ò bá làákàyè mu náà. Ṣùgbọ́n miskinu rẹ̀ kò mọ̀ wípé Ọlọ́run ọba lòun takò, kò mọ̀ wípé gbólóhùn tó ń sọ yẹn ni gbogbo irun tó ń kí, àwẹ̀ tó ń gbà, ájì tó ló ń lọ, òun lè ṣòfò gbogbo ẹ̀ látara gbólóhùn yẹn. Torí pé ìtakò òfin Ọlọ́run ọba, ká takò òfin Ọlọ́run ọba ẹyọ kan ẹyọ kan, ó gbéyàn kúrò ní Ìsìlámù tó ń lẹ́rẹ̀ mọ́. Ṣùgbọ́n ẹni tí Ọlọ́run ọba subhanahu wa ta'ala tó bá rọ ọkàn rẹ̀ fún, tó rọ ọkàn rẹ̀ fún ọ̀rọ̀ Ọlọ́run ọba, ẹ̀rí tí a wò wípé kí ló wà ń bi owó tán pín, kí ló wà ń bi dúkìá tán pín, yóò dẹ̀ juwọ́jú sẹ́lẹ̀ fún, yóò gbà bọ́lọ́run ọba ṣe pín. Ṣùgbọ́n ṣe injustice ni? Kò ń ṣe injustice, torí pé tá a bá ní ká wò náà mọ́yé àwọn nǹkan tí Ọlọ́run bá fi ṣàpọ́nlé àwọn obìnrin. Ọlọ́run ọba ò ṣe ní ọ̀ràn ẹ̀yàn nípìnlẹ̀ fún obìnrin kan kó ṣe pé òun ni ó mọ gbọ́ bùkátà lé. Òun ló jẹ́ gbogbo ọkùnrin tó ṣe ipò bá kọ̀ tí yóò gbọ́ bùkátà lé, irú ọkùnrin bí ó rojọ́ wájú Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Torí pé ìpìlẹ̀ òun ni pé ọkọ ló gbọ́dọ̀ gbọ́ bùkátà lé, ó gbọ́dọ̀ fún ìyàwó ẹ̀ ló ń jẹ raṣọ fún, bẹ́ẹ̀ ló gbọ́dọ̀ fún àwọn ọmọ ló ń jẹ kó raṣọ fún wọn náà. Ìpìlẹ̀ nìyẹn. Islam ò sọ pé kí obìnrin kó mọ gbọ́ bùkátà lé. Èyí tọkùnrin tí ò nìkan ṣe tí a fi máa wò pé ẹ bó la ṣe wá fẹ́ ṣe ń sè lónìí, wọ́n fẹ́ gbé kalẹ̀ ọbẹ̀ ọbẹ̀ tá fẹ́ ṣe yìí, èmi nìkan ṣàkọ máa jẹ́ àjọjẹ́ náà ni, àwọn ọmọ wa yẹn bó lè ṣe fẹ́ ṣe lónìí wọ́n gbé kalẹ̀ ń bẹ́. Àìnílàákàyè ni. Ọkùnrin, àrìjálù qawwamuna ala nisa bima faddala Allahu ba'dahum ala ba'din wa bima anfaqu min amwalihim. Ọlọ́ni àwọn obìnrin, àwọn ọkùnrin, àwọn ni wọ́n jẹ́ ẹni tí ó ń tọ́jú obìnrin. Ọlọ́ni torí pé kí ni èmi Ọlọ́wọ́ ọba àdídì gbé wọn ga lórí ara wọn ni. Wa bima anfaqu min amwalihim. Bákan náà owó wọn wọn ná. So Islam tó ní kí obìnrin kó máa mú ìdajì tí ọkùnrin bá mú, ó ti gbé responsibility fún ọkùnrin ẹbí tí ó náwó yẹn sí, Ọlọ́wọ́ bá ti gbé kalẹ̀. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn nǹkan tó ṣe wípé ó jẹ́ responsibility ọkùnrin nínú Islam. Èèyàn kan lápẹ̀jú mistakenly ó lọ pààyàn. Islam ní mistakenly ló ṣe ló fi pààyàn, àwọn ẹbí rẹ̀ ni wọ́n sanwó ọ̀yà, ṣùgbọ́n yọ obìnrin kúrò ń bẹ̀. Àwọn ẹbí tó ń sọ yẹn kò sóbìnrin nínú wọn. Àwọn tí wọ́n jẹ́ ọkùnrin inú àwọn ẹbí yẹn ni wọ́n sanwó yẹn. So Islam ní ètò tó gbé kalẹ̀ fún àwa mùsùlùmí bá ṣe ṣègbésí ayé wa. Ṣùgbọ́n lónìí a gba àwọn nǹkan wọ̀nyí dànù, àwa fi mí replace ẹ̀ ní. Àádẹ́ sọ pé kí ni mùsùlùmí náà sì ni wá bá ṣe fi mí replace ẹ̀. Tàbá tún wá lẹ́ni tó ń sọ fún wa, àwò bí ẹni pé ẹni tí yóò lajú, kò wà enlightened, kò wà exposed.
Kí náà fi measure exposure? Kí náà fi measure enlightenment? Bí ò bá kí ń ṣe pé ń táwọn kan sọ fún wa. Ṣé òfin àwọn èèyàn tó ṣe wípé àwọn wò pé rárá kan pin déédé, ìyẹn ló túmọ̀ sí pé wọ́n wá enlightened? Àbí ẹni tó ń sọ fún wa ipa wípé kí ẹ mọ́ borí mọ́, ṣé yẹn ni enlightenment? Yóò wò wípé tẹ bá ti ń borí yẹn, bígbà tó ṣe pé ẹ̀ ní look corporate, ẹ̀ lajú, ẹ̀ ṣe kí ni àbó ń dárúgbọ̀n sí, bóòlù a ṣe máa dárúgbọ̀n sí? Evidence ẹ̀dà wípé irùngbọ̀n dídá sí ní kò bá ọmọ ènìyàn mu. Ọlọ́wọ́ ọba tó fún ọmọkùnrin nírùngbọ̀n, wáyé tí ò fóbìnrin nírùngbọ̀n? Ìpìlẹ̀ ní pé obìnrin onírùngbọ̀n. Ọlọ́wọ́ ọba tó ṣe bẹ́ẹ̀, ó mọ dísìn tó fi ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ̀kan ní wáyé tó fẹ́ máa dá sí, ó look corporate, ó lajú tó bá ń dá sí. Bọ̀ tí àwọn tán sọ ọ̀rọ̀ yẹn tán bá tún yí bìrì padà, tán bá tún ní ká máa dárùngbọ̀n sínsìn, òun ní nǹkan tó jẹ́ nǹkan tó da, òun ní tá a fi máa mẹ́yìn tó look corporate. Àwa náà tún yí bí ìgbà tó ṣe yí pé remote control náà fi ń darí ìgbésí ayé wa, á tún yí pẹ̀lú ẹ̀. Ẹ̀rọ àwọn ọ̀dọ́ nísìn tó ṣe pé wọ́n dárùngbọ̀n sí ni. Ẹlòmíì ẹ̀rọ pé torí ẹ̀sìn ló fi dá sí ni, kò ń ṣe torí ẹ̀sìn, torí pé tó wà invoke sí ni ẹ̀, subhanallah. Ṣùgbọ́n tí ó bá wá lórúkọ ẹ̀sìn ní alistiza wa sukhriya, òun náà ni ká máa fi ṣe ẹ̀yẹ, ká máa bú àwọn èèyàn tí wọ́n ní. Ṣùgbọ́n tó bá ti wá lórúkọ tó wà in vogue, á sáré gbà. Ṣùgbọ́n àwọn tá ń tẹ̀lé yìí, ìmí ìgánfẹ́ nílà ká ìjú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ. Ní àná alánà, òun ni ìjọba Amẹ́ríkà ni wọ́n fàyè gba àwọn tí wọ́n bá jẹ́ àwọn soldiers tí wọ́n jẹ́ Sikh àbí wọ́n jẹ́ mùsùlùmí àbẹ́lòmí tó ń ṣẹ̀sìn wọn, wọ́n lè dárùngbọ̀n sí ìsìn. Wọ́n ní about 2 inches wọ́n lè fílẹ̀ láti máa dárùngbọ̀n sí. Àwọn tá ń tẹ̀lé wọn bíbá yìí ní bóyá wa ló tún yí padà ń sìn, torí pé remote náà fi ń control life wa. Ìgbà táwọn military tí wọ́n bá ti ń dárùngbọ̀n sí ìsàwà náà ní pé kí ni military tiwa náà lè máa dárùngbọ̀n sí. Ìgbà táwọn ìlú kan sọ pé àwọn naval officers sí wọn, wọ́n lè máa dárùngbọ̀n sí, àbí àwọn naval men wọ́n lè dárùngbọ̀n sí. Àwọn iná tún wà láwùjọ Nàìjíríà ń sin pé wọ́n lè ṣe kí ni wọ́n lè ṣe. Ṣùgbọ́n Ọlọ́wọ́ bá subhanahu wa ta'ala ló mọ̀ pàṣẹ, àmọ́ mọ́ lójú ni. Àmọ́ wo pé ẹni tó bá ń tẹ̀lé àṣẹ yẹn nìyẹn, ẹni yẹn ó wà backward, retrogression òní ká tẹ̀lé òfin Ọlọ́wọ́ bá. Ṣùgbọ́n àwọn tó ń control gbèsè ayé wa, tó má ti tẹ remote yẹn báyìí, ẹsẹ̀kẹsẹ̀ làwa náà yí bìrì ní tó dáa nìyẹn. Débi pé ẹni tí ò bá tún ṣe é mọ́yé tún sọ yẹn, àtúnwọ̀ wò pé kò lajú. Àwọn obìnrin wọn náà lè lò jáàbù. Àwọn obìnrin mùsùlùmí wọ́n lè lo ìjáàbù tán bá jẹ́ soldiers àbí wọ́n jẹ́ policemen, wọ́n lè lo jáàbù. Àwọn síìkì tí wọ́n ń wé, tán máa ń wé bí tọ̀bá nǹkan báyìí tán sórí ni, wọ́n náà lè máa lò. Eléyìí recent kìíní ni tí ìjọba Amẹ́ríkà tí wọ́n sọ dòfin. Sọ́ngbà táwọn tá ń tẹ̀lé bí ẹran tán bá tún yọ̀ǹda àwọn nǹkan kan, torí pé lẹ́yìn tán ṣe àwọn èèyàn gbọ́n lọ ilé ẹjọ́ náà ni, wọ́n dẹ̀ wí ní kéèsì yẹn, wọ́n dẹ̀ aláwọ̀ wọn. Òun láàrí fọ́tò ìyàwó Obama, Rachel, tó lọ sí school tó ṣe pé government school náà ni, ó dẹ̀ ya picture pẹ̀lú àwọn obìnrin tí wọ́n jẹ́ mùsùlùmí, àwọn ọmọ school, gbogbo wọn lò jáàbù ni. Ṣùgbọ́n Nàìjíríà wà yìí láti máa bá pò ní principal kan ti wò sùsù pé no, onígbọ̀dọ̀ gbọ́rọ̀ lò jáàbù. Kí ni jáàbù fi ṣe ẹ́? Ṣọmọ tó borí òun ló dá ní àbọ̀mọ tó ṣe pó ṣígbáyà rẹ̀ lẹ̀? Èwo ló dá ń bẹ̀? Islam dáàbò bo àwọn nǹkan tó pọ̀ gan. Islam ó ní o mọ́ mutí fún àǹfààní tiẹ̀ àti àǹfààní gbogbo àwọn èèyàn ni. Ìgbà tó bá mutí tó ń wí ìrà tó bẹ̀rẹ̀ sí fọ́gbọ̀n máa èèyàn lórí, tó ń gbọ́ àwọn èèyàn, tó ń ṣeṣekúṣe fáwọn èèyàn, ṣé ó ń dáàbò bo ẹ̀mí nìyẹn? O kó bá làákàyè rẹ, bẹ́ẹ̀ ni o tún kó bá àwọn èèyàn náà. Islam ní ọmọ tó bá tó lọ́kọ àbọ́mọ tó wù láti lọ́kọ, ẹ̀jẹ̀ ó lọ́kọ. Ẹlòmíà ni rárá, a ó rí sí bó ló máa ṣe bọ́tẹ́ni tó ń sọ a ó rí sí bó ló máa ṣe lọ́kọ ní èjì, ó ń fojú ara ẹ̀ rí ọmọ yẹn kò ju ọmọ 14 years lọ, ọmọ 13 years. Àwọn èèyàn ń rún mọ́kànnà kan tán bá ṣe ránu, kò ní sọ̀rọ̀. Ìfà ó tún lè pè ń gbà mí nǹkan pé lágbájá ìwò ní boyfriend, àwọn ọkùnrin wà wà wálé ni. A'udhu billah. Ṣé òbí tó ṣe pé mọ́ tó ń ṣe leléyìí? Eléyìí ó dàtọ̀ rẹ̀ sára, eléyìí ó dàtọ̀ rẹ̀ sára, àtọwà máa pàdé ara wọn pé Islam ní rárá. Obìnrin kan gbọ́dọ̀ máa bẹ lábẹ́ ọkùnrin kan at a particular time ni. N tí yóò bá ní mú sí lábẹ́ rẹ̀, Ní particular time ní ó túmọ̀ sí pé àwọn méjì ó separate, ó dẹ̀ ní ètò tó gbọ́rọ̀ lọ. Torí pé ọmọ yìí, a gbọ́dọ̀ dáàbò bo àwọn ọmọ yìí. A ní mix ọmọ papọ̀ bí bàtà sọ pé àwọn ẹran ẹran kẹran kan gun ẹran kẹran. Ṣùgbọ́n àwọn ẹ̀ka nínú wọn ní freedom. Ó lè ní boyfriend, as many boyfriends as possible. Adẹ́ tẹ̀lé wọn bẹ́ẹ̀ náà. Ṣùgbọ́n tá a bá rí òfin tó sọ yí pé ó lè fẹ́yàwó kejì, a ní rárá, ìyẹn ò bá mu. Kí ni evidence tàrí ta fi ní kò bá mu? Ju pé kí ni ibi tí àwọn tí wọ́n ń tẹ remote bá ti lọ náà là ń lọ. Ẹ̀wọ̀n mo gbọ́dọ̀ marry àfi tó bá tó 18 years old. Èyí tán súnmọ́ ní age 14, age 13 tó ń lóyún. Òbí mi nínú bí tá a wà yí náà ní ọmọ ẹ̀ ti gbé ọmọ 14 years old lọ́mọ rẹ̀ obìnrin tó ti bímọ méjì sínú ilé ẹni kó ní nǹkan kan ṣe sí. Ṣùgbọ́n the same person ni ó gbé lórí ní a ní wípé tí yóò bá lọ́kọ, ó gbọ́dọ̀ tó 20 kìíní kan. Ọmọ rẹ̀ obìnrin wá bá tó ti wọ bí 23, 22, 24, ó ló fẹ́ lọ́kọ. Ó ní, "Why in haste? You are still young. Ó yẹ kó lọ ṣeré, ó yẹ kó lọ ṣe lé." Bọ̀tójú ó lajú ẹlẹ̀ tó ń rí àwọn ọmọ yìí tó ń ṣèrànù káàkiri àdúgbò, kò sọ̀rọ̀. Islam ní ètò fún wa, ètò yìí a dẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé. Àwọn tó ń sọ yí pé ẹni tí ọmọ tó bá fi lè tó marry before age 18, wípé kò tí wà ripe. The youngest mother in the world, èyí tí ìtàn fi rinlẹ̀ ní 1933, ọmọ ọdún 5 ni. Ọmọ ọdún 5, ọmọ ìlú Peru ni. Tá a bá wo àárí ìtàn rẹ̀ ní last year, òun lọmọ Britain kan, obìnrin primary school ẹ̀ṣẹ̀ jáde, ọmọ ọdún 11 ni ló bímọ. Ó dẹ̀ tako òfin wọn ní Britain. Tọ́mọ ó bá tiẹ̀ sọ pé òun fẹ́ máa ṣe boyfriendship, girlfriendship nílùú Britain, ó gbọ́dọ̀ pé age 16. Tó bá dẹ̀ ti ṣe yẹn ni, ìyá rẹ̀ ò ní right, bàbí ò ní right láti stop ẹ̀ láti má ṣe ranu yẹn. Ṣùgbọ́n eléyìí tako ń tán gbé kalẹ̀ lófin gan náà. Ṣùgbọ́n kí náà ṣe? Wọ́n gba abẹ́ náà ni. Ó bí ọmọ yẹn àbí kò bí? Ó bí. Wọ́n ní weeks lẹ́yìn ìgbà tó parí ni ó padà sí school again. Wọ́n ló ń perform better ju ìgbà tí ó tí marry lọ, because wọ́n ti para àgbà kó marry ní túláàsì. Bẹ́ẹ̀ ló tako òfin tán gbé kalẹ̀. So àwọn interfẹ́ ló ń belé yìí ni pé amáyé àwọn nǹkan míì tí wọ́n ń sọ fún wa tó ṣe pé àwọn wò wọ́n bí ìgbà tá a sọ pé Ọlọ́run Ọba ló ń sọ̀rọ̀ ni. Ṣùgbọ́n Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ká mọ̀ pé àwọn wọ̀nyí wọ́n ń ṣì wá lọ́nà ni. Bẹ́ẹ̀ ni wọ́n máa tako òfin Ọlọ́run Ọba. Ọlọ́ni wàlá ìmà sátòm nafhatu min àdáàbì rọ́bík, tí ìyà Ọlọ́run Ọba bá dé sí wọn, tó bá gbá wọn mú, layakulun, wọ́n mọ̀ sọ pé yà wa ìlànà ó mọ̀ ṣe fún wa, inna kunna zalimin, ìgbà tá ń bẹ láyé, a ṣe àbòsí fún ẹ̀mí ara wa. Wa nada'u al-mawazin al-qista li yawm al-qiyamati fala tuzlamu nafsun shay'an wa in kana mithqala habbatin min khardalin atayna biha wa kafa bina hasibin. Ọlọ́run tó bá jọ ń gbé ní alkiyama, a wà gbé skéèlì kalẹ̀ tá a fi wọn ṣe ń kálukú, skéèlì tó wà just tí ò ní ṣàbòsí fún èèyàn kan. Fala tuzlamu nafsun shay'an, ẹ̀mí kan ní ṣàbòsí fún. Bí ń kálukú bá ṣe jòkó ní ó ṣe bára rẹ̀. Ibi tí Ọlọ́run Ọba tí ò ní ṣe àbòsí fún wa dé, ó ní waman ya'mal mithqala dharratin, faman ya'mal mithqala dharratin khayran yara. Ẹni tó bá ṣe tí ó jùdí ọmọ náà gún ní dáadáa, yóò rí. Waman ya'mal mithqala dharratin sharran yara. Ẹni tóun náà bá ṣe tí ó jùdí ọmọ náà gún ní ṣe aburú, yóò rí. Torí pé Ọlọ́wọ́ Ọba subhanahu wa ta'ala, wa ma rabbuka bi dhallami lil abid, kò ń ṣe àbòsí fún ẹrú rẹ̀. Bí n kálukú bá ṣe ṣe ni ó ṣe rí rẹ̀. Torí náà tọ́lọ́ bá ń pàṣẹ fún wa ká má jẹ́ kí àwọn èèyàn tí wọ́n ń sọ àwọn èèyàn nù kí wọ́n gún rí wa kúrò ń bẹ́. Àwọn nǹkan míì tán ń pè wá fún yìí àbí tán ń pè wá sí, tá a bá ní ká prove ẹ̀, wọ́n lè prove ẹ̀. Ẹ ó ṣe jẹ́ pé eléyìí ló dá, eléyìí ò ṣe dá, àwọn náà lè prove ẹ̀. Nísìnyàn kan ló ń fẹ́ máa bá ẹ ọkùnrin ẹgbẹ́ òun láṣepọ̀, àwọn kan jòkó, wọ́n dẹ̀ pàṣẹ ẹ̀dòfin ẹ̀ free homosexuality. Èèyàn kan wọ́n sùsùn pọ́n fẹ́ máa bó obìnrin ẹgbẹ́ òun láṣepọ̀, wọ́n tún ṣe kí ni, wọ́n buwọ́ lù lesbianism. Àwọn èèyàn kan tún wọ́n sùsùn pé á òun dẹ̀ mọ́ ń gbádùn kó ń bẹ̀ràn sùn tóun o, wọ́n ní kò sí tó burú, wọn náà lè máa ṣe bestiality. Wọ́n kàn pàṣẹ òfin tó wù wọn.
Kí ló mú ẹgbà yí pé ọkùnrin àtọkùnrin lè máa bára wọn sùn? Kí lẹ rí tẹ́ fi páàsì ẹ̀dòfin? Ṣàìtàn ló ń tì wọ́n. Kí ló mú yín sọ pé ọkùnrin obìnrin àtobìnrin lè máa bára wọn sùn? Ṣàìtàn ni. Kí ló mú yín tako wípé ọkùnrin lè fẹ́yàwó méjì? Kò sí nǹkan kan tó fi tako ju wípé kí ni kò bá ọpọlọ wọn mu. Ṣùgbọ́n tó bá dijọ́ gbé ní alkiyama sọ pé law kunna nasma'u aw na'qilu, ká ní pé ńgbàtà ń bẹ láyé à ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba tán sọ fún aw na'qilu, àbá nílàáká ìní. Ẹni tó ń takò òfin Ọlọ́run ọba, Ọlọ́run ọba ò ní rẹ̀spẹ̀tì fún rárá, kò ní kàkó fún ẹ̀sìn, ò ní kàkó fún, torí pé ẹ̀sìn rí pé kí ni lára àwọn èèyàn tán nílàáká ìní. Tí yẹn bá sọ̀rọ̀ ẹ pòfẹ́sọ̀ ló fẹ́ sọ̀rọ̀ ń sìn, káwọn tó fẹ́ sọ, tó bá ti sọ̀rọ̀ tó takò ọ̀rọ̀ Ọlọ́run ọba ní wàláhì kò ní làákàyè. Ọlọ́run ọba ló sọ, ọlọ́ni ulaika kal an'am, ọlọ́ni bí ẹran ni wọ́n, bal hum adall, ọlọ́ni àpọ́nlé tí ẹ̀ ní pé mò ń fi wọ́n wẹ́ran. Ulaika hum ghafilun, àwọn tó ti fọ́nú fọ́ra nìyẹn. So tá a bá bàbá rẹ̀ yàn tá a pàtàkì yàn, agbọ̀rọ̀ kọ́kọ́ wo ẹni tá a fẹ́ pàtàkì. Ṣára àwọn èèyàn tán respect òfin Ọlọ́run ọba ni. Tó bá yẹ pé ó respect òfin Ọlọ́run ọba, fa ahlan wa sahlan. Ṣùgbọ́n tí yẹn bá ń takò òfin Ọlọ́run ọba pẹ̀lú ìṣesí rẹ̀, pẹ̀lú ọ̀rọ̀ ẹnu ẹ̀, irú èèyàn bẹ́ẹ̀ la marhaban bihi, kò ráyè respect rárá. Torí náà gbọ́dọ̀ juwọ́jú sẹ́ẹ̀lẹ̀ fún Ọlọ́run ọba ń gbà tá ń bẹ láyé bí, nítorí ká lè bá kéré rẹ̀ tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, nítorí ká lè bá kéré rẹ̀ tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Torí pé ní tí ò juwọ́jú sẹ́ẹ̀lẹ̀ fún Ọlọ́run ọba láyé ń bí, àbámọ̀ ni tí ó bá pàdé tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Ọlọ́run ọba ló fi eléyìí rinlẹ̀. Ọlọ́run ọba ni ó máa bèè lọ́wọ́ wọn pé máa salakakum fi saqar, kí ló sọ yín dọ́mọ náà? Qalu lam nakum minal musallin, à ń kírun ni, wa lam nakun nut'imul miskin, a kì í tọ́jú àwọn aláìní, wa kunna nukadhibu yawmiddin wa kunna nakhudu ma'al khaidin wa kunna nukadhibu yawmiddin hatta atana al-yaqin. A ní kò sọ́jọ́ gbéǹde kankan. Àwọn tán sọ sọkúsọ ń pọ̀ ọ̀rọ̀ Ọlọ́run bàwá náà ń jọ ìníwájọ́ ń sọ náà ni hatta atana al-yaqin. Rándanrandan tá ń bá káàkiri tí kú fi wá gbá wa mú nìyí. Ọlọ́run ọba ní fama tanfa'uhum shafa'atu shafi'in. Ọlọ́run ní àwọn ṣìpẹ̀ṣìpẹ̀ ò lè ṣìpẹ̀rú àwọn èèyàn báyìí. Èèyàn kó mọ̀ fún wa ní èrí jẹ, yóò ní ẹjú tó bá ti rí mi ò ní wọ̀nà tá ni wọ́. Àwọn kan náà bá nàbí sallallahu alaihi wasallam náà bá lò gbà. Ọlọ́run bá subhanahu wa ta'ala ní innal munafikina fi darkil asfali minan nar. Àwọn munafiki tó ń ṣojú tó tún ń ṣẹ́yìn tí wọ́n dúó lójú kan, ọlọ́ni fi darkil asfali minan nar, ìsàlẹ̀sàlẹ̀ náà ni wọ́n máa bẹ. Mọ̀lẹ́bí ànábì ń bẹnu wọn, wọ́n rí ànábì sallallahu alaihi wasallam, wọ́n jọ lò gbà tán pèrè àwọn nísàbẹ́. Ṣùgbọ́n Ọlọ́run bá jẹ́ ká ní Muhammad sallallahu alaihi wasallam kó mọ̀ wípé àwọn kan bẹ irọ́ náà ń pa fún ẹ o. Wọ́n sọ wípé ashhadu an la ilaha illallah tán bá bẹ. Ọlọ́run bá ní idha ja'aka al-munafiquna qalu nashhadu innaka la Rasulullah. Ọlọ́run ní tí àwọn munafiki, àwọn ṣe yí sọ̀hún tán bá wá bẹ, wọ́n ní nashhadu innaka la Rasulullah, àwa jẹ́rìí pé òjíṣẹ́ Ọlọ́run ọba ni ẹ́. Wallahu ya'lamu innaka la rasulu. Ọlọ́run ọba mọ̀ wípé òjíṣẹ́ òun ló jẹ́ tòótọ́, kò sí dáàtún bẹ́ẹ̀. Ṣùgbọ́n wallahu yashhadu innal munafikina lakadhibun. Ọlọ́run ọba ń jẹ́rìí pé àwọn tán wá bẹ́ẹ̀ tán láwọn jẹ́rìí yẹn, òpùrọ́ ni wọ́n o, òpùrọ́ ni wọ́n. Ló fi jẹ́ pé tá a bá ṣe Islam ká ṣe, ṣùgbọ́n Islam díẹ̀ ká tún ṣe kúfúrú náà díẹ̀ no Ọlọ́run ọba ti fúnrú èèyàn bẹ́ẹ̀ láàyè. Òun ni pé ẹni tó ń ṣe Islam tó mísẹ̀ papọ̀ mọ́ iṣẹ́ kèfèrí ni, tó mísẹ̀ papọ̀ mọ́ àdì ọkàn tó gbéyàn kúrò ní Islam, irú èèyàn bẹ́ẹ̀ mùnáfíkì ni. Kọlọ́mbà subhanahu wa ta'ala kí ó mú ẹnì kọ̀ọ̀kan wá dúsójú ọ̀nà rẹ̀. In tó pàtàkì jùlọ òun ni pé tá a bá ti ń gbọ́rọ̀ Ọlọ́run ọba ká máa juwọ́jú sẹ́lẹ̀ fún un. Innama kana qawla al-mu'minina idha du'u ila Allahi wa rasulihi liyahkuma baynahum an yaqulu sami'na wa ata'na. Ọlọ́run ní ọ̀rọ̀ àwọn olùgbàgbọ́ òdodo, anytime tán bá ń pọn ọ lọ síbi ọ̀rọ̀ Ọlọ́run ọba tó kílẹ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run ọba eléyìí, an yaqulu sami'na wa ata'na, kálá àti gbọ́ adẹ̀tẹ̀lé. Ọlọ́ni wa ulaika umul muflihun, wa ulaika umul muflihun. Ọlọ́ni àwọn tí ó jèrè nìkan nìyẹn o. Ṣùgbọ́n à ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba dànù, kò sí èrè ń bẹ́ẹ̀. In tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ òun náà ni ìyà Ọlọ́run ọba. In tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ òun náà ni máa kábàámà tó bá dijọ́ ń gbé ní alkiyama. Kọ́lọ́mọdé ká kábàámà bú. Kọ́lọ́mọ subhanahu wa ta'ala kí ó ṣe ẹnì kọ̀ọ̀kan wa lẹ́ni rí, kó mú ẹsẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa dúró ṣinṣin sójú ọ̀nà rẹ̀.
Wa sallallahu ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi ajma'in. Subhanaka lahumma bihamdik. Ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.